Ò gbọ́ àmì Tinubu ò gbọ́dọ̀ sọ pé nǹkan lọ ni.
At all. Ó tough.
Opinion tèmi lélẹ́yìí o. Tí ẹ bá jáde, rí i pé every news and comment ní Nàìjíríà, kò síbi tí ara ò ti ní ọmọ Nàìjíríà tí wọ́n dẹ̀ kí n ké. Àwọn tó bá sọ pé nǹkan wálẹ̀, ara ò ní wá, ó jẹ́ àwọn tí wọ́n ń jẹ lọ́dà Tinubu.
Tell am.
Ó jẹ́ àwọn tí wọ́n rí jẹ ńbẹ̀ tó ń rí kan pọ́nlá.
Tell them.
Now, èmi rèé, èmi máa ń jókòó, máa ń wò ó pé ṣé ojú yọbọ tó ń pè ní Tinubu tó rù lè kó lélẹ́yìí?
Ẹni.
Ṣé ojú yọbọ tí wọ́n pè ní Bọ́lá Ahmed Tinubu tó rù lè kó, ṣé òun lélẹ́yìí àbí ànádá Tinubu?
Ẹ wọ́n ti pa Wọ́n ti parọ́ ẹ̀.
Ó ti yé mi o. Reason ni pé Ọbásanjọ́ withheld allocation Èkó. Báwo ni Tinubu ṣe manage Èkó láì yàwó, láì jẹ gbèsè, láì fara ní Èkó for many years? Ọbásanjọ́ withheld allocation Èkó. Ó dẹ̀ ṣe successfully. Ó ṣe wá jẹ́ pé nígbà tí Jagaban wà ní federal level, allocation wà ní ọwọ́ ẹ̀, Central Bank wà lọ, everything wà ní disposal, Nàìjíríà wà ní báyìí. Kì í ṣe Tinubu Èkó nílé, kì í ṣe Tinubu.
Ṣé ẹ ti gbọ́? Mo létí mi nìkan kọ́ ló máa gbọ́, torí tá a bá sọ, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ amúwa lọ́tà. Òkè gbogbo ọmọ Yorùbá ló ti wá gbóhùn sókè nísìnyí wípé Tinubu tó wà l'Àbújá kò ń ṣe the same Tinubu tí ìwọ àtèmi mọ̀. Sorry, kì í ṣe Tinubu tí gbogbo yín súnmọ́, torí ẹ̀yin mọ̀ wọ́n, èmi ò mọ̀ wọ́n, ìrí wọn rí débi tí ń bá wọn sọ̀rọ̀ rí. Ṣùgbọ́n gbogbo nǹkan tá à ń gbọ́ nípa wọn, òun náà là ń sọ. Ṣùgbọ́n àwọn tí wọ́n súnmọ́ wọn, tán mọ̀ wọ́n dáadáa báyìí, àwọn ni wọ́n sọ wípé Tinubu tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ as a president of Nigeria, wàláì, kò ṣe original Tinubu tí àwọn mọ̀ tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní Tinubu tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó láàánú. Mo ní really? Àwọn tó bá lọ bẹ̀ tán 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 súnmọ́ wọn náà ni kò sí wàhálà. Nísìnyìí, ṣé ẹ rí bàbá Tinubu tó wà bẹ́ẹ̀? Ẹ fúnra o, ọmọ Yorùbá. Àfàìmọ̀ kó mi má ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Mo dẹ̀ sọ, ó dẹ̀ dàbí joke o, ó dẹ̀ dàbí ẹni pé mò ń ṣeré mi mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ̀yin wo lẹ ń sà sí bàbá Tinubu? Àbí àwọn nọ́dánà ló ń sà sí bàbá Tinubu ni? Ìwọ lọ kò tiẹ̀ wá yéèyàn mọ̀. Ẹ jọ, ẹ̀yin wo gan lẹ ń di bàbá Tinubu? Torí ọ̀rọ̀ ẹ ti fẹ́ máa dàbí èdì, bí ẹ̀fún, bí àṣàṣì, àbí kí lẹ fi? Ẹ̀yin náà ti ń gbọ́rọ̀ lẹ́nu àwọn àgbẹ̀gbẹ̀ lára àwọn àgbẹ̀gbẹ̀ ilẹ̀ Yorùbá báyìí. Ó ní kì í ṣe Tinubu táwọn mọ̀ òun ló wà ńbẹ̀ yìí o. Àti wípé gan téèyàn bá ti ń darúgbó, ó máa ń yógun jà. Bí ò bá nice tẹ́lẹ̀, á máa nice stylishly, torí pé ó ti dojú kọ ibi tó ń lọ, pé at any time ó lè báṣẹ́ rere mọ́ òun lọ́wọ́. Ó ti yí ẹ. Ṣùgbọ́n nígbà tí bàbá Tinubu àtọ́ tiẹ̀ tí náà wá tún ti ṣéǹjì wọn báyìí, ẹ̀yìn Tinubu àbí kò tiẹ̀ yé, àbí lóòótọ́ ni Esabod sọ some years back ni ó ní wọ́n ti clown Tinubu. Ṣé original Tinubu lélẹ̀, àbí wọ́n ti hijack bàbá Tinubu, àbí wọ́n ti hijack Nàìjíríà mọ́ bàbá Tinubu lọ́wọ́ ni? Ó dàbẹ̀ ni wípé àwọn kan ni wọ́n ń lo náà rule Nàìjíríà o. Ọ̀rọ̀ yìí ò fẹ́ máa yé gbogbo wa o. Ìgbà tí Buhari wà ń bẹ̀ náà, ṣe bí the same thing náà ni wọ́n àti ní gbogbo wa sọ pé, ah, Buhari tí everybody mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kì í ṣe the same Buhari lélẹ̀, kì í ṣe the same Buhari lélẹ̀. Ha, ó pẹ́ títí Kánú Nnamdi ó ní Buhari eléyìí o, ó ní ará Saudi ni, ó ní wọ́n clone ẹ̀, ó ní wọ́n ṣe gbá ní, ó ní wọ́n ṣàwò, torí ìwà tó ń gbé jáde nínú government, pé ìwà eléyìí ò ṣe ìwà Buhari. Ẹjọ́ ìyẹn la ṣe títí títí tí fọdún 8. Bàbá Tinubu náà tún ti débẹ̀ sí, wọ́n tún ti ní wọ́n tún ti pààrọ̀ ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ti wá ga o. Ọ̀rọ̀ Nàìjíríà yìí ò fẹ́ yéèyàn mọ́ o. Ṣé orí wọn pààrọ̀ wọn, wọ́n pààrọ̀ wọn mọ́ wa lọ́wọ́, òun ní gbogbo wa máa wà tá a máa darúgbó sí, tí yóò sì ní sí changes. Ìgbà Buhari, wọn náà ti yí padà, kó jẹ́ Buhari ará Saudi ni. Wọ́n ní ká wetí, wọ́n ní ká wẹnu, wọ́n ní ká wọ́wọ́. Ok, ẹ jọ, níbi tá a bá dé yìí, kí ni ká wò ká fi mọ̀ pé bàbá Tinubu original ló wà bẹ́ẹ̀? Ní ìrí tẹ̀mí rí kínní, kì í ṣe wípé wọ́n pààrọ̀ àwọn leaders yìí o. Ó dàbí ẹni wípé èèyàn tó ń control Nàìjíríà gangan gangan gangan, ó wà níbì kan tó bẹlẹ́ngọ́. Àwọn president wọn tójú wọn bá rí bẹ́ẹ̀, wọn ò gbúdọ̀ ròyìn lé o.
Wọn ò lè sọ̀rọ̀ síta, wọn ò lè pariwo ní fún wa tèmi wípé àwọn yìí náà control Nàìjíríà. Wọ́n kàn wá ń bẹ̀, wọ́n fi wọ́n dígẹrẹ, torí kò ń ṣe wípé àwọn leaders tán bá wà ń bẹ̀ yẹn, àwọn ni wọ́n rule Nàìjíríà. Àbí kò fẹ́ máa jọ bẹ́ẹ̀ ni? Jẹ́ àjọ wo fídíò yìí.
Una never notice say since the day wey dem comot peace and unity from our national anthem wey dem give us Nigeria We Hail Thee, na since that day we no dey get rest of mind again. Every day na gbas gbis gbos from every corner. If government increase fuel price, dem go reduce price for rice only for newspaper and television. If Fulani herdsmen and bandits, if dem do strong thing, government go talk say make dem cancel Mojo blue film. Police slap Air Force officer. Road safety arrest police. Corper call our president terrible. NEPA go cut Air Force barrack light. Police tell army in uniform, "Who goes you?" Very Dark Man talk, dem slam am 1.1 billion naira lawsuit with POS charge. How many we wan talk? Omo, wetin our mouth don see, our eyes no fit explain am.
Are we slave under you?
No.
Ṣé dandan ni? Ẹ wo àwọn dá previous leaders tí wọ́n bá fi kún owó epo, tára ìlú bá pariwo, wọn á já wálẹ̀. Bàbá yìí ò já wálẹ̀ o, ó lóun ti yọ subsidy, òun ti yọ subsidy.
Agídí ni.
Ṣé ó máa wà bẹ́ẹ̀ títí láéláé?
Ọjọ́ ọdún 8 ayé.
Kò lè wà bẹ́ẹ̀ títí láéláé. Ara ni ará ìlú. Ṣé Tinubu ẹ̀ ló wá dẹni tí ò ní listening ear mọ́?
Ṣọ́ listen tẹ́lẹ̀ ni.
Tí ò tẹ̀ láàánú ará ìlú mọ́?
Ṣọ́ láàánú aráàlú tẹ́lẹ̀
Tí ò tẹ̀ fẹ́ gbọ́ mọ́? Ok, àwọn ará ìlú ń protest, yes, ó normal. Àwọn ọmọ Israẹli wọ́n protest láyé Samuel, sọ fún Ọlọ́run, àwọn à ń fẹ́ ọba. Ọlọ́run listen sí wọn.
Nínú Bíbélì.
Ọlọ́run listen sí wọn.
Nínú Bíbélì.
Ìyá Ọlọ́run tó dá ènìyàn ni ó listen sí wọn. Ó ṣe wá jẹ́ wípé ìjọba ọmọ Solomoni lélẹ́yìí.
Ẹ ẹni.
Àwọn iṣẹ́ ní protest ọ̀dọ̀ ọmọ Solomoni wáyé bàbá ẹ ti fi owó ti fi àjàgà kú Ọlọ́run. Ó ní ṣé tó bá jẹ́ pàṣẹ kan ẹyọ kan ló fi náà, èmi ó fi mẹ́ta kún. Irú ẹ̀ ni bàbá yìí ṣe.
Wàhálà dé. Bàbá
Àwọn tó protest yọ sísì wọ́n ní.
Ṣé kìí ṣe pé mọ̀mọ́ Rẹ̀mí Tinubu ti lọ ka verse yẹn fún bàbá Tinubu? Ṣé kìí ṣe pé nínú Bíbélì tẹ́ ti rí kinní yẹn, bàbá mọ̀mọ́ Rẹ̀mí Tinubu náà ti lọ rí verse yẹn, ti lọ ń kà á, ti sọ́dọ̀ orin sétí bàbá Tinubu, because bàbá Tinubu ti ṣe bẹ́ẹ̀ ni pé ó gajọ lọ́rùn lọ o. Ah.
Anybody allegedly o, àbí wọ́n ṣe ń pè ní sí life imprisonment, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yẹ Tinubu wá di dictator.
Ẹ ẹni.
Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀?
Àtọ́ka.
Láì sí àwáwí, ìyà ń jẹ ọmọ Nàìjíríà àti Igbo àti Yorùbá àti everybody ni.
O.
Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ok, ó yọ subsidy, it's a gross mistake.
Nàìjíríà náà ń jẹ náà ń jàjà tribalism, ṣùgbọ́n ìyà tó ń jẹ Nigerians kò mú tribalism dání. Ọ̀hìn ẹ̀ ń ṣe, you are doing well.
Kí ló jẹ́ fún? Ó kàn débẹ̀, ó ò study ohun tó wà nílẹ̀.
Ẹ yẹ.
Ó kàn yẹ gbúdọ̀ owó tó lé wá fún àwọn gómìnà, kí ni wọ́n fi ṣe sílùú wọn?
Ẹ gbà mí.
Kí làwọn gómìnà fi ṣe?
Nothing.
Tí a fi ń jẹ àwọn èèyàn.
O.
President Tinubu ò rí ara rẹ̀ bíi bàbá fún gbogbo Igbo, fún gbogbo Yorùbá, fún gbogbo sọ́sọ̀, fún gbogbo Haúsá. Tí ebi bá ń pa ọmọ tó bá wá kí bàbá bàbá ní ebi ń pa mí, tí bàbá tilẹ̀kùn mọ́mọ́ síta, á ṣe kìí ṣe bàbá gidi ni.
Ẹ ṣe ẹ ti sọ.
Ṣe bàbá nìyẹn. Wọ́n wá láwọn èèyàn sọ̀rọ̀ sí Tinubu lẹ́ni ẹ tó bá ti sọ̀rọ̀ ṣèbí tó bá jà ń sìn, ó ní ẹnìkan sọ̀rọ̀ sí Tinubu, youth corper oníkan lọ hàn jẹ sọ̀rọ̀ nìyẹn sọ.
Wọ́n ní kó lọ gbé wa.
Ìwọ tó jẹ leader, ọmọ kan wá sọ̀rọ̀ sí ẹ.
O tẹ́lá ó sì lóun lọ́kàn o.
Ìwọ tó jẹ leader, ṣé ọmọ kan wá sọ̀rọ̀ sí ẹ? Ṣé àwọn èèyàn sọ̀rọ̀ sí Jésù ni?
Tó dá wa o.
Báwo ni bá rí Ọlọ́run kojú lójú kojú ní ìrìn yìí, wọ́n á sọ̀rọ̀ sí.
Ah.
Tí wọ́n bá rí Ọlọ́run lójú korojú tó sọ̀kalẹ̀ báyìí, ẹlòmíràn tó ní fún ní bàbá àìtètè wá. Ṣé Ṣé bàtà ò sọ fún Jésù?
Wọ́n wá wọn. O.
Kò bá jẹ́ pé ó ti wà níbi arákùnrin mi kìdá máa kù, ṣé kò yọ̀ sí Jésù? Adúró díẹ̀ títí tí ò wá. Ìwà ẹ̀ ló jẹ́ kí arákùnrin mi kú. Ó nọ́mà.
Kí àwọn èèyàn tí à ń ṣe àkóso wọn kí wọ́n fi ẹ̀hónú hàn. Even God Almighty has no Jehovah nínú gbàgbé. Àbí ìgbà tó Ọlọ́run bí Ádámù, ìwà àjẹmí èso, ó ní ṣe bí wọ́n lọ fún mi níyàwó, mo béèrè obìnrin lọ́wọ́ ẹ̀.
Àwa tún
Àbí kò kórè Ọlọ́run? Ṣádámù kórè Ọlọ́run, mo béèrè ìyàwó lọ́wọ́ ẹ̀.
Obìnrin tún jẹ́kọ̀ọ́ tiẹ̀ ní.
Obìnrin tó fún mi tí mo jókòó jẹ́jẹ́jẹ́ ló fún mi ní èso, mo sì jẹ́. Mo béèrè owó lọ́wọ́ ẹ̀.
Bàbá, kí ló kan àwa nínú rògbòdìyàn Tinubu?
Àwọn dídá wa wọ̀nyí, ó ní agbára lọ́pọ̀lọpọ̀. Ìyà ń jẹ ọmọ Nàìjíríà, níbo la fẹ́ kí lọ báyìí? Òun mo sọ pé ṣé Tinubu Jagaban nìkan ọjọ́ sí?
Àmọ́ o, àmọ́ o, ẹ jọ̀ọ́, wọ́n tún ń béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin lẹ lè tú gbogbo Nigerians kúrò ní ìgbèkùn tá a wà yìí. Ẹ̀yin ní ká bọ́ síta, kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní sòótọ́ bíi ti bàbá yìí lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni.
Àbí ẹlòmíràn? Tinubu táwọn èèyàn mọ̀ pé is a generous person, ṣé òun ló di báyìí? Táwọn wá ń pa àwọn èèyàn, táwọn èèyàn wá ń queue sí ilé ẹ̀ ní December bí àlìmọ́ńjèrì, tí inú ẹ̀ sì ń dùn, tí wọ́n queue síbẹ̀ lóru mọ́jú bí àlìmọ́ńjèrì, tó sọ gbogbo ọmọ Yorùbá àtọmọ Nàìjíríà di beggar.
Cup rice ni.
N tó ti ń ṣe tẹ́lẹ̀ ni tó ń ṣàánú àwọn èèyàn, ó kàn change lójijì. Ó lájẹ́ pé wọ́n kà sí space orí bàbá yẹn.
Ẹ̀yìn Ẹ̀yìn èmi náà sọ, ṣé mi bí yín?
Ó lè já sọ.
Mo bí yín, ọ̀rọ̀ mi ò kàn tètè yé yín ni. Mo ní èwo nínú yín ló sà sí bàbá Tinubu? Torí ìjọba bàbá Tinubu, ẹ mọ̀ pé bàbá ò lè mọ fúnra wọn o. Ó ti mú àṣàsí, ẹ̀fún, èdì, ṣiṣẹ́ ṣiṣẹ́. Ẹ jọ, ṣé Yorùbá ló gbé ṣiṣẹ́ ṣiṣẹ́ lọ́wọ́ Tinubu ni, àbí nọ́dánà, àbáwọn ọmọ Yíbò? Àti ẹ̀mọ́, àti ẹ̀mọ́, ẹ bá mi fojú inú àti tìta, ẹ bá mi fi wò. Ẹ dẹ̀ rò péré ni o. The way tí bàbá Tinubu ṣe ń ṣe, wọ́n ń ṣe bí èèyàn tí èdì ti mú, tí ẹ̀fún fún, tí àṣàsí ń jà. Àbí kò máa jọ bẹ́ẹ̀ lójú ẹ̀? Ṣèyí wá fẹ́ force bàbá ìjọba bàbá ẹ̀ lé wa lọ́rùn. Bí bàbá ẹ̀ bá ṣe dáadáa, àwa làwa máa sọ. Eléyìí tó ṣẹ̀ṣẹ̀ mú mic, tó ṣẹ̀ ń dún bí kọ̀ǹkọ̀ṣọ̀ nínú kinní yẹn, kò dáa, kó kan àwa. Ìwọ kó ló máa wá market bàbá ìyẹn ló fi máa mọ̀ pé bàbá is doing nothing. Àwa tí bàbá ẹ̀ bá ṣe dáadáa, àwa làwa máa pariwo pé, "Ah, bàbá Tinubu, àgbè fún yín, ẹ bójú wa jẹ́, ó ṣe Ọlọ́run, ẹ bójú wa jẹ́." Iṣẹ́ ni bàbá Tinubu bẹ́ẹ̀. Ojúmọ́ kan wọ́n fẹ́ rìn Yorùbá sọ̀tà lẹ́nu ni. Ojoojúmọ́ báyìí kò bókò ní láì lára Yorùbá torí bàbá Tinubu. Ah ah, kí ló dé? Ẹ tiẹ̀ dúró, ẹ wá. Ṣé lóòótọ́ lẹ́yìn Yorùbá gan o, ẹ nígbàgbọ́ mọ́ pé the same Tinubu time ló wà bẹ́yẹn? Ah, nígbà tí ẹ̀yin àgbààgbà yìí ò bá believe mọ́ wípé Tinubu tẹ́ ẹ mọ̀ òun ló wà bẹ́yẹn, kí ni kírú wa ẹ wá ṣe? Ẹ̀yin náà lè lè sòótọ́ fún wa. Ṣùgbọ́n lóòótọ́ ni ó fẹ́ máa jọ bẹ́ẹ̀ o, torí nígbà yẹn àwọn àgbààgbà, nígbà tí Buhari wà bẹ́ẹ̀, wọ́n lọ́mọ wọn kọ́ ló wà bẹ́ẹ̀. Wọ́n ní kó jẹ́ kọ́mọ wọn wà bẹ́ẹ̀, ìyẹn Tinubu, ipe tó bá débẹ̀, elédè wọn ni agbédè. Ó dẹ̀ pé Tinubu ò gbọ́ Yorùbá mọ́. Ah, ó ti disgrace àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Tinubu ti gbé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ní gógó. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa gbé ifá jọlẹ̀, ẹ bá wa ṣiṣẹ́. Èdè wo la lè fi bá Tinubu sọ̀rọ̀ tó máa gbọ́? Tinubu ò gbọ́ Yorùbá mọ́, wàláì.
Fúlàní ló gbógun tí kò má bàa succeed. Yes. Ṣé lásán lélẹ́yìí?
Fúlàní ni mo sọ.
Ṣé lásán ni? Níbo la fẹ́ lọ nílẹ̀ Yorùbá tẹ̀mí pé yà ń jẹ wá? To wá sí the situation, Ṣèyí Tinubu ó fi Yorùbá ẹgbẹ́ lẹ̀, ó lọ kúrò sí Haúsá, ó rà ní sọ. Wọ́n ní charity begins at home. Eléyìí tó lọ ń pín nílẹ̀ Haúsá ní ìsìtò tó ti ṣé ó máa mú kankan jáde?
Wọ́n ti kàn án kò.
Kí ló kọ́kọ́ pín nílẹ̀ Yorùbá? Àbọ̀fẹ́ sọ pé òun mọ̀ pé bí ń pa Yorùbá. Ṣe bẹ́ẹ̀ àwọn yẹn bá ṣe ń bú ẹgbẹ́? Ṣé ó pọnlé ọmọ president wa ló ń pín rice kiri? Ó sọ wọn di, ó sọ Nàìjíríà tó kìíní kan di beggar. Definitely àwọn náà mọ̀ wípé ìyà ń jẹ wá.
Àlèmájì.
Nǹkan ò farasọ ní Nàìjíríà.
Ah, bàbá Tinubu ò gbọ́ Yorùbá mọ́, no wonder. Èmi náà sọ pé gbogbo ẹjọ́ táwa ti ń rò going to 2 years, April la fẹ́ wọ̀ yìí náà. Kí ló dé tí bàbá ò tiẹ̀ ṣe bí wọ́n tiẹ̀ mú kankan lò ní gbogbo idea tá à ń múlẹ̀? Àṣé bàbá ò gbọ́ Yorùbá mọ́ ni. Ah, ogun dé. Ẹ jọ̀ọ́, bàbá gbẹ̀jà, èdè wo la lè fi bá bàbá Tinubu sọ̀rọ̀ kán lè gbọ́ wa? Omi ti mú o, gbogbo ọmọ Yorùbá. So ẹ̀ ń wọ́n original Tinubu kiri báyìí. Ìwà ńlá ìṣe ga jù. Èèyàn tó bá dé rí bí bàbá Tinubu ṣe ń ṣèjọba ẹ̀ yìí, wàhálà ìwà máa béèrè lọ́wọ́ ara ẹ̀ lóòótọ́ wípé ṣé Tinubu ló wà bí Àbí ẹlòmíì? But what is happening gangan? Ìgbà tí Buhari wà ń bẹ̀ náà, everybody ń béèrè wípé kì í ṣe Buhari lélẹ̀. Mo tún tún sọ, ó dẹ̀ pé àwọn permanent people kan wà tó ti hijack Nàìjíríà o. Àwọn ni wọ́n rule Nàìjíríà, and this set of people, wọn kì í ṣọmọ Nàìjíríà. Ó dẹ̀ pé àwọn náà kó gbogbo mineral resources, gbogbo owó, everything, wọ́n kó sóyè country wọn. Ó lè dàbí ẹni pé àwọn president, kó tó di pé wọ́n ṣe swearing in fún wọn, wọ́n á ti múlẹ̀, wọn ò gbúdọ̀ sọ títí tán fi máa parí ọdún 8, even after ọdún 8. Tí ò bá wá jọ bẹ́ẹ̀, ó dẹ̀ pé wọ́n ti hijack Nàìjíríà, wọ́n ti hijack Nàìjíríà. Àwa ní kẹjẹ́ kó ní kálukú máa lọ. Ẹ̀dẹ̀ tún nírọ́, nǹkan kan ṣẹlẹ̀. Àfi tá a bá fi wèrè pọ́ọ̀tù wèrè lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí, ìgbà yẹn la lè rí ìtẹ̀síwájú. Wàláì, níbi tọ́rọ̀ yìí lọ, omi ti mọ̀. Orúkọ tèmi ò yí padà o, Yèyé Dára kó owó ẹ̀ ni mò ń jẹ́. Kó bá mi drop comment ẹ sábẹ́ fídíò yìí, sì bá mi mú fídíò kó bá mi share lọ sọ́dọ̀ gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé Tinubu gbé wọn gógó. Àwọn náà làwọn àwọn ọmọ lábẹ́ wọn, à ń sọ fún wọn nísìn kọ́ lọ bá wa ṣèwádìí irú èdè wo la lè fi bá Tinubu sọ̀rọ̀. Kò gbọ́ Yorùbá mọ́. Ire o. Bá mi thumb up on this video, sì bá mi share síta.